Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Of them tó wà ní cabinet pẹ̀lú Tinubu lẹ́nu, gbogbo ohun tó máa gbéjọba ìṣubú ló kún ọwọ́ wọn. Gbogbo ohun tó máa gbé ìṣọba ìṣubú ló kún ọwọ́ wọn, ló kún ọwọ́ wọn. Yorùbá, I am going through a lot. I've seen a lot. Ẹ gbọ́ mi, ojú ti rí, etí ti gbọ́, àmọ́ gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ. Yasin Ṣẹpẹtẹrì ló máa jẹyà ẹ. Yasin òun ló máa jẹyà ẹ, òun ló máa jẹyà ẹ. The more tó bá ṣe ń wá fún mi, the more mo ṣe máa break wings ẹ. Ó dùn mí pé mi ò trust anybody mọ́. N bá ti pé gbogbo àwọn speakers àbáwọn tó ń wá justice for Angel tí wọ́n lọ ń dárúkọ ọba yẹn, but mo fi Yorùbá sọ fún wọn. Let's be real, ṣé mo sọ àbí mi sọ? Ṣé mo sọ pé Ṣẹpẹtẹrì máa ń fòkò kan pẹyẹ méjì? Mo sọ náà. Mo ní pé ó ní bó ṣe máa ń dorí èèyàn pọ̀, ẹni tó fẹ́ pa àtẹni tó fẹ́ kó pààyàn, ó ní bó ṣe máa ń dorí wọn pọ̀. Ẹ rí pé time kan ó dákẹ́. Ṣe rí time tó dákẹ́ yẹn ló ń fi fake account lọ bá gbogbo àwọn tó ń ṣe justice for Angel, ló lọ sọ fún wọn pé kábíyèsí yẹn ni, kábíyèsí yẹn ni. Ẹ rí pé orúkọ kábíyèsí yẹn ò feature láti bẹ̀rẹ̀. All of the sudden, moment tí Ṣẹpẹtẹrì dákẹ́, moment yẹn lórúkọ kábíyèsí yẹn kọ̀ jáde lójijì. Òun ló lọ fi fake account lọ disem because she wanted to destroy that kábíyèsí and she need you fighting for the death of Angel to go to prison. Lọ́jọ́ tèmi kọ́, she won or not? She won, because a lot of you tẹ́ ń ṣe justice for Angel, gbogbo yín ti ń renounce ara yín pé ẹ ti fẹ̀yìntì. She won because ẹ ní technicality, ẹ smart, ẹ gbọ́n. Ẹ rí bí mo ṣe nífọ̀n tí mo nífọ̀n tí mo lè ẹ rí pé mi ò dárúkọ. Wọ́n ní yíyó ẹkùn tó jókòó. Ẹ rò pé mo gọ̀, ẹ rò pé mo kúrí. Mo mẹ́ni tí mò ń bá tapó lórí burúkú èèyàn ní Ṣẹpẹtẹrì. Mo mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni. Moment tó dákẹ́ yẹn, àgbò tó fẹ̀yìn rìn lọ ni. Òun ló lọ fi fake account gbogbo ohun tí ò, because ọ̀tọ̀ lẹ́ni tẹ́ ẹ fojú sí. Dàda àti òbẹ̀múbẹ́mú lẹ̀ ń fà, ẹ̀dẹ̀ ń fàyàwó ẹ̀. The case was between òbẹ̀múbẹ́mú, Dàda àti Òrèké. So kí ló kan tọba ọlọ́ba? Wọ́n dẹ̀ wá fún yín nírú information yẹn pé kábíyèsí ni wọ́n náà rí mọ́tò ẹ̀, wọ́n náà rí gbá. Ẹ̀dẹ̀ ti gbàgbé, ẹ ti sáré gbàgbé wípé bí lady yẹn ṣe bímọ, Gistlover ló kọ́kọ́ drag ọba yẹn wá. Torọ́ ọba yẹn ní flex of cars, ọba yẹn handsome, ọba yẹn lówó, ọba yẹn wà influential. Ẹ̀ṣẹ̀ kan tọ́ba yẹn ṣe Ṣẹpẹtẹrì nìyẹn. Ẹ̀ṣẹ̀ kan, moment tí Ṣẹpẹtẹrì bá ti rí pé òun ga, ó máa ba yí ẹjọ́, ó máa destroy ẹ. Àwọn ọmọ ní tíátà tẹ̀ ń gbóhùn wọn lánàá, ṣe é gbóhùn wọn mọ́? Ẹ lè gbóhùn wọn. Ó ti destroy wọn. Everybody wọn, they were scared of their life. Ǹjẹ́ tí ẹ gbórúkọ Yorùbá actress, ǹjẹ́ gbọ́ nǹkan kan? Ǹjẹ́ gbọ́ nǹkan kan mọ́? Gbogbo ẹ ti lọ, gbogbo ẹ ti fade away. Obìnrin tó máa ń bá yín gbé ẹyẹ ẹ̀fẹ́ wálé, ẹ ti mọ̀ pé award àná yẹn ń bọ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí ní bá tiẹ̀ jẹ́ láti 2 months ago láti affect ẹ l'award àná yẹn. Ẹ ti mú òun náà wálẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Ẹ continue. Èmi ò ní kẹ́ má mú yàn wálẹ̀. Ẹ má dọ́dọ̀ mi, ẹ má dọ́dọ̀ mi. Ẹ má dọ́dọ̀ mi. Ẹ ti mọ̀ pé award àná yẹn ń bọ̀. O rò pé àwọn èèyàn máa ra pity fún ẹ. Ó ti dẹ́ni ègbé, ó ti dẹ́ni asán, ó ti dẹ́ni ìyà, ó ti dẹ́ni òfò, ó ti dẹ́ni awáyé má ṣe rere. Ó ti mọ̀ pé award yẹn bọ̀. Ó ti set kiri yẹn fún láti 3 weeks ago. Ó ti set ẹ̀ fún bá image ẹ̀jọ̀ bá tiẹ̀ jẹ́. Ọmọ tán náà kú gan, ọmọ tán ló kú, wọ́n fi kọ́ lọ́rùn. How come tó jẹ́ pé wọ́n Gistlover sáré ní access sí family ọmọ yẹn? Wọ́n bá ṣe autopsy ọmọ yẹn, bóyá ọba rí pọ́wọ́ ẹ̀gán wà bẹ́ẹ̀.
How come tẹ́ pé wọ́n ló sáré ní o sáré ní access sí family ọmọ yẹn? Ìwọ ni family ọmọ yẹn confide, ó bẹ̀rẹ̀ sí ní attack àwọn pé ńgbà tó síkì àwọn. How come tẹ́ pé wọ́n Gistlover ló sáré ní access sí? O ṣàfẹ́ ba tiẹ̀ kí ó rí ìgbà tó dànà. Ariwo yẹn ò dàbí last year, ariwo yẹn ò dàbí upper year, ariwo yẹn ò dàbí year before. O ti sàlábà ẹ̀, o ti gbé stamp lé, o ti sàlábà ẹ̀, o ti sàlábà ẹ̀, o ti bà tiẹ̀ jẹ́, ó bá tara ẹ jẹ́ dò torí ò bá ṣe ọwọ́ ẹ̀ jẹ́. Ẹ má bínú, kò yọ makeup lẹ́nu. Mo kàn ní kí n wá fún yín jẹ ni, kí n wá fún yín jẹ pé àwọn Nigerian police wà, àwọn èèyàn dáadáa wà nù wọn tán da gidi, tán dẹ̀ ready àti ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn kan wà, wọ́n ń gbádùn àwọn kan, iṣẹ́ táwọn ṣẹ̀pẹ̀tẹ́rì, àwọn abuké ń ṣe, wọ́n gbádùn ẹ̀. Ẹ̀rí nǹkan tó ń sọ fún governor, ẹ̀rí tẹ́sábọ̀dù náà wà ń bẹ̀, ẹ̀rí nǹkan tó ń sọ, ẹ̀rí nǹkan tó ń sọ sí president. Òkété to is setting up ṣe míì tí ẹ mọ̀, wọ́n ti sàlábà ẹ̀. Ó wọ́n mí ní sàlábà ẹ̀ mọ́ mí ní sàlábà. Wọ́n ti stigmatize ẹni yẹn because ẹni yẹn iṣẹ́ ló lọ jù náà nínú Yorùbá, even nínú English, ní gbogbo Africa, even in the whole world, iṣẹ́ lọ náà. Ó deserve recognition lánàá, but wọ́n ti pre-plan everything, wọ́n ti sàlábẹ̀ láti 3 weeks ago yẹn. Bó ṣe wà yẹn, wọ́n bá tún gbẹ́yọ kan sí ọ, tán bá gbé méjì sí, ó ṣeé ṣe kóun náà dáàrin ọjà kan ló jí ₦1,000. Sí ohun tí ò lè ṣẹlẹ̀. Without makeup, you are beautiful. Òun rèé, mo máa ń sọ fún yín. Ẹ̀hẹ́n, mummy kan send kankan sí mi. Mummy, ṣe rí gbogbo ẹ̀yin màmá yẹn, ẹ̀ wọ́n tí máa lo oil mi o, but mo máa kọ́kọ́ fẹ́ sọ fún yín. Ṣe rí ẹsẹ̀, tẹ́sẹ̀ yín bá dúdú, ẹ fi òrí, ẹ fi pa kó rhyme, ọ̀kẹ́ lo Vaseline kẹsẹ̀ yẹn rhyme. Tí ẹsẹ̀ yín tó bá yọ Kampala, tí ò bá da, tó bá yọ two colours, ṣẹlẹ́dà tó bá máa ń sábà wọ jeans, láti ibi kókó ẹsẹ̀ yín báyìí, ibi ankle yín báyìí wá sókè, ó máa pupa, ọrùn ẹsẹ̀ yín máa wá dúdú. Tẹ bá ti rí pé irú nǹkan bẹ́ẹ̀ máa ń ṣe yín, tẹ bá wọ jeans, because ṣẹ́rí etí jeans yẹn ó thick gan, ṣó ti yé yín? Tó bá ń rub ibi ankle yín, ó máa yọ pé ẹ̀ ń bleach. Ẹlòmíì gan lo bleaching cream, ó máa yọ pé ẹ̀ ń bleach. So fún díẹ̀ yìí, ó máa ń da kẹ́ lo Vaseline fẹsẹ̀ yín, kẹ́ lo Vaseline fún ẹsẹ̀ yín. Vaseline dà gan, ọkẹ́ lo òrí. Ẹ jẹ́ kẹsẹ̀ yẹn kọ́kọ́ dúdú. Ṣe tẹ́sẹ̀ yẹn bá ti dúdú, ẹ wá get oil. Ẹ lè get gbogbo ẹ̀ báyìí, ẹ lè get kan. Ok, kí ni body cream àti face cream yẹn? Ẹ get sóyòyò. Ṣe rí face cream lélẹ̀, face cream lélẹ̀, irú ẹ, sorry, face wash lélẹ̀. Irú ẹ ní ìsinmi need face wash, but pé mo ń lọ sọ́fíìsì, tí n bá make up, tí n bá wẹ̀ tán, màá fi kíní ìlú ojú mi, torí make up máa ń jẹ́ kójú mi break. Ṣó ti yé yín nǹkan tí mi sọ? So ẹsẹ̀ yín, mo rí mummy yẹn, wọ́n send ẹsẹ̀ àwọn ní kí làwọn mummy. Èèyàn dúdú lèèyàn dúdú ń jẹ́ o, èèyàn pupa lèèyàn pupa ń jẹ́. Tẹ́sẹ̀ yín bá dúdú, tẹ́ bá ń try pé kó wá funfun, kò possible. Age dẹ̀ máa ń tẹ̀ nínú skin. Ẹ̀rẹ́ ní ìsìn, natural ni mo gbé wálé ní, kò sí much lé ní. Ṣó ti yé yín? Ẹ rójú mi without makeup, ẹ rójú mi lánàá with makeup, ẹ rí níjẹta with makeup, èní ìsìn no makeup. So nígbà míì wà tó jẹ́ wípé téèyàn bá ti ń pupa gan lọ, there are times for 3 days, ẹ kàn sọ pé ẹ fẹ́ base ara yín lórí òrì, kẹ́ tó wá máa sọ pé ẹ fẹ́ máa lo cream yìí. Dẹ́sẹ̀ mọ̀ pé nítorí pé gbogbo nǹkan tí wọ́n nísìn, most cream táwọn èèyàn ń rà lórí shelf kò dàbí, even Vaseline mi gan ò ṣiṣẹ́ mọ́, even orí mi gan ò ṣiṣẹ́ mọ́, shea butter mi ò ṣiṣẹ́ mọ́. So ó máa ń da kéèyàn mọ nǹkan tí ó bá yàn lára mu, ó dẹ̀ máa ń da kẹ́sẹ̀ yàn ràn. Ńgbà mí náà tí n bá ń wọ, ẹ mọ̀ pé mi like aṣọ tó gùn dáadáa. So irú èmi sì nígbà mi wà, ó máa jẹ́ pé bóyá bí ankle mi ó fẹ́ pupa wá sókè, so I use shea butter or òróró Latif. Màá lo òróró Latif for 2 days, so kí n tó wá padà. So in a week, I use òróró Latif for my leg, complete leg, 2-3 days, and I use my body cream for the remaining 5 or 4 days.
So ó máa da kéèyàn maintain skin èèyàn nígbà míì. Mo ti lọ sóríṣiríṣi party recently táwọn èèyàn rí mi, àwọn èèyàn rí skin mi, àwọn èèyàn rí gbogbo ẹ̀. So ó máa ń da kéèyàn rhyme nígbà míì. Then knuckles, mo ní ìkọ́nà oil wà tó dáa fún knuckles, tẹnìkọ̀kan náà wà tó wà fún knuckles. Tẹ bá jẹ́ni tó máa ń ṣiṣẹ́, tó máa ń tọwọ́ bomi, tó máa ń tọwọ́ bomi, àwọn kọ̀ọ̀kan wà náà tẹ lè ṣe tó jẹ́ natural remedy tó máa dẹ̀ jẹ́ kọ́wọ́ yín, because kò sápọ̀nlé nu kéèyàn pupa kọ́wọ́ èèyàn wá dúdú. Ẹlòmíì wà kò lo cream, ọwọ́ àkọ́ dédé jóná. Ẹlòmíì wà, èèyàn dúdú ni, á tún ní sunburn. So bed sunburn máa ń wà nígbà tó pé bóyá bí àbímọ ni ọkọ̀ kò jẹ́ pé skin colour. Gbogbo àwọn cream yẹn ló dáa. Cocoa butter is fine. Gbogbo àwọn, kò sí cream kankan tí ò dáa, gbogbo cream ló dáa. Ó kọ́ ẹ pé ó depend. Nígbà míì wà tẹ́ pé èèyàn máa máa age, wàá bẹ̀rẹ̀ sí ni máa gbó, ò ní fine mọ́, ò ní fine mọ́. Irú Àríkẹ́ ńsìn, tó bá rà Àríkẹ́ nísìn, she's so beautiful. Ẹni tó bá rà Àríkẹ́ natural recently, ẹ̀yin tẹ́ wá sí ókè ẹ wọ́jọ́ birthday mi, Àríkẹ́ ò ṣáà make up lọ́jọ́ birthday mi, ẹ rí bó ṣe beautiful. Ẹ lè compare skin ẹ yàtọ̀ sígbà kan, ẹ lè compare. So nígbà míì wà. Mom Liz, my face is more black, blacker than my body. Let me tell you something. Step money. Ṣẹ́rí tí face yín bá dúdú, ṣé ń gbọ́ mi? Then ẹ máa ní láti máa para lálẹ́. Torí pé ẹ máa ń wọ́nú òrùn gan. Ẹ dẹ̀ pé orí ní shed fún body. So ẹ máa para lálẹ́. Ẹ máa para lọ́sàn-án. Then anytime tẹ́ bá wà lé, ìjọ́ tẹ́ bá jáde, tó pé ẹ jáde, ẹ wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, kẹ̀dẹ̀ rub cream. But tẹ́ bá ti ń jáde, àwọn kan wà tí máa rí ojú wọn máa ti jóná báyìí, ó máa ti jóná báyìí, oòrùn ló máa ń fà á. Ẹ ló máa rò pé bóyá bleach cream ni. No, àmọ́ ẹni tó ń bleach tí skin wọn dẹ̀ beautiful. Oòrùn máa ń bọ̀n èèyàn, oòrùn gbogbo ẹ̀, oòrùn. Even ìjọ kan, èmi ṣé mi àtàríkẹ́ ni a lọ sínú swimming pool lọ́sàn-án, á lọ wẹ̀. Ṣe rí gbà tó máa di ọjọ́ kejì, ó wọ skirt fún wa ni. Dèdè ibi tó wà nínú omi yẹn ló mọ ibi tá a gbé sínú òrùn yẹn, ẹ̀rí pé ó ti tan, ó tan, ó look little darker. So oòrùn, so ẹni tó bá ń ṣiṣẹ́ òrùn ọ̀bí tó bá ń kiri ọjà, don't go for too much lighter cream. Don't go for, just maintain your skin, look bright and look firm, kó dẹ̀ look beautiful, kójú ẹ má sọ̀kalẹ̀, kórí ẹ̀ dẹ̀ má rí wọ́n wọ́n bí orí awó gbígbẹ bíi ti Ṣẹpẹtẹrì. Orí tó bá wo Ṣẹpẹtẹrì ní side wáyé kó ti gbó. Avoid all those things. Yes, I have òróró Latif. That is what my husband use. In fact, ìtorí ẹ̀ gangan, òróró Latif yẹn tó ẹ̀ mo ṣe ní èmi after ọkọ mi, mo ṣe máa ń pè ní òróró Latif. Náìtọ̀ ọmọ ọlọ́mọ òfin àdàbí ṣeré bá wà. Èmi bí mo ṣe wà yìí, Bíbélì ni mo gbójúlé o. Mi lọ police station mọ́ o. Jọ ìwọ tí ń bá ṣẹ̀, má gbé mi lọ police station, mo bẹ̀ ẹ́ ni. Má gbé mi lọ police station, mo bẹ̀ ẹ́ ni. Mi ìfógun police station mọ́. Tó bá gbé mi lọ police station, nǹkan tójú ẹ bá rí, ojú ẹ rí ni o. Má gbé mi lọ kóòtù o. Dẹ̀ má dà mí láàmú o. Má dà má ṣèkà fún mi o. Tó bá ṣèkà fún mi, tójú ẹ bá rí, ó rí ni o. Má gbé mi lọ kóòtù o. Àmọ́ orúkọ ẹ lọ sọ́nà ibi tó mọ̀ o. Mọ́tò dẹ̀ débẹ̀. Má gbé mi lọ, mo bẹ̀ ẹ́ ni. Mi ò lọ station mọ́. Mo bẹ̀ ṣe rí èyí tí mo ṣe lẹ́nu ọ̀nà sí gbogbo bàtà mi ló ti já sí police station, mi ò dẹ̀ lọ mọ́. Mo dẹ̀ ń fàsìkò yìí ṣàdúrà fún gbogbo àwọn ọlọ́pàá tó mean well fún Nàìjíríà, tó ń ṣe dáadáa fún Nàìjíríà yìí, tẹ́ ẹ̀ fẹ́ kí àwọn ọmọ ológo báyìí, tẹ́ ẹ̀ fẹ́ ká kú, àwọn ọmọ yín ò ní kú. Iṣẹ́ ọlọ́pàá tẹ́ ń ṣe yìí, ẹ fi ṣoríire, àwọn ọmọ yín á là, àwọn ọmọ yín á lu, àwọn ọmọ yín á ṣoríire lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọlọ́pàá lálùbáríkà tẹ́ ẹ̀ fẹ́ kí irú wa kú, tẹ́ ẹ̀ fẹ́ kán wá pa wá mọ́lé, tẹ́ ẹ̀ fẹ́ kán wá fọ́ kínní wa, àdúpẹ́ o. Ṣùgbọ́n mo bẹ̀ yín, má gbé mi lọ station o. Ọ̀rọ̀ àfàyè mi lẹ̀, má gbé mi lọ kóòtù o. Má gbé mi lọ, ẹ̀rọ àfi mi lẹ̀ báyìí. Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́ ibi tí mo bá délé nì. Ẹnu ìṣó, ẹnu ìṣó, ìwọ gan wàá gbà pọ́lọ́hún ò kọlà. Yàsín, Yàsín, wàá rí báwí nínú àsùnwọ̀n tó bá rìn lórí, wàá rí báwí ayé, wàá rí báwí ọ̀run, wàá rí báwí tọmọtọmọ ẹ. Ah, fún pé ó jẹ́ kí Ṣẹpẹtẹrì lò ẹ́ lòkulò, àwa rí ìbínú Ọlọ́run, àwa rí ìbínú Ọlọ́run. Ẹ ń ṣèyàn o, mo bẹ̀rù yín o. Mo èèwà yìí, mi ì lọ police station mọ́, mi ì kú lọ tẹ́lẹ̀ náà.
Ṣé mi mo kọ́kọ́ gbé wọn lọ station? Ẹ rí pé mi ò gbẹ́nu ìṣòdé station rí láyé mi. Mi ò report ẹ̀ rí ní station. Jẹ́jẹ́ mi mò ń lọ. Ẹ rí kí n gbé lọ station. Àná náà ní àwọn, imagine kí àwọn balẹ̀ Yorùbá, àwọn balẹ̀ kan máa fi abuké jẹ oyè. Ẹ wá sọ fún mi pé àwọn tó fi joyè, ṣe fẹ́ sọ pé wọn ò lọ́wọ́ nínú tó ń ṣe? Ṣe rò pọ́n ṣẹ̀ mọ́ lánàá ni? Wọ́n fún lóyè ni pé o ṣe ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ rere, o ṣe iye èèyàn tó bá tí wọ́n jẹ́. Imagine èèyàn kú. Ẹ wo, ṣe rí anything Yorùbá, ẹ ṣáà máa lọ lọ yín, ẹ máa lọ, mo bẹ̀ yín ní, ẹ máa lọ, àtọba o, àtìjòyè o, àti Nigerian police o, àti Nigerian army o, anything Yorùbá, ẹ ṣáà máa lọ lọ yín, ẹ máa lọ. Ẹ jọ, mo bẹ̀ yín ní, ẹgbẹ́ mo ń bẹ̀bẹ̀ ni, ẹ máa lọ. Ah, mo máa gọ̀ láyé mi o. Mo máa kí n ti lọ ṣe nǹkan tí kí, ah, èmi, ah, aṣọ lọ ń bẹ bíi tàtijọ́, aṣáwálà ò sin bàbá bíi tàtijọ́. Ẹ aṣáwálà ò sin bàbá bíi tàtijọ́, aṣọ lọ ń bẹ. Ẹ wo ohun tí Ṣẹpẹtẹrì kù, orí òjò báyìí lọ, olórí burúkú. Ẹni tó ń sọ fún wa pé Mr. Lawal wọ pálí ẹja, ẹjọ pálí kí ló lórí burúkú pé séjìká ẹ̀bí àǹgà yìí kí la wáyé má ṣe eré Ṣẹpẹtẹrì, kí ló gbé séjìká ẹ̀bí àǹgà yìí? Ó dẹ̀ ní Mr. Lawal wọ pálí ẹja, ó ló wọ pálí ẹja gígan, ó ló kíní ẹ̀ gan. Ẹ bá ń bèèrè lọ́wọ́ olórí burúkú, olówó ra gèlè original. Ẹ bá ń bèèrè kẹ́lẹ́ bá ń kó lórí burúkú ní gẹ́ẹ̀ yẹn. Ọmọ àwáyé má ṣe rere, iṣẹ́ ni tó lè mú menstruation tó fọ́ sínú pepper soup, ta ni ò lè bá tiẹ̀ jẹ́? Ẹ wo game tó gbá fún àwọn tó ń wá justice for Angel. Ẹ wo cheap game, ẹ wo cheap. Èèyàn ò lè send message sí mi lórí WhatsApp, máa ń block wọn ni. Mi ì fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀ torí wọ́n á tì ẹ́ ṣẹ̀wọ̀n. Ẹ má gbé mi lọ kóòtù, Rọ̀fíà. Ẹ bá ní kẹ́ gbé mi lọ kóòtù, màá wá ti yín kàn. Ọlọ́run yà sí mi ì fi ṣeré o. Ẹ bá gbé mi lọ station, màá wá ti yín kàn. Mi ò lọ station, mi wà mi lọ station. Ẹ bá ti gbé mi lọ station, tó bá ti ṣẹlẹ̀ sí yín, àbí kóòtù, ń tẹ́ bá ti ṣẹlẹ̀ sí yín, ẹ̀yin ni kẹ́ ẹ fara mọ́. Èmi ò lọ kóòtù o. Eléyìí ni we didn't see you níbo Amaka Award. Ṣọ́ ń taṣọ lámàkà award ni àbá ń fún àwọn tó ń taṣọ ní Amaka Award? Ẹ rí mi, ṣe rí mi lámàkà award rí? Èmi ò lọ Amaka Award. Iná ń ṣe ń bẹ̀ yé má ta ni. Àná tí mo jókòó sí ṣọ́ọ̀bù mi sí, mo mọ iye tí mo pa. Máa lọ́nà tẹ́lẹ̀ sọ́dọ̀ Amaka Award. Oníwìgì á máa falúwẹ̀. Èèyàn náà fokùn ẹran wọn lọ kóòtù tó ya Amaka fíìmù tí ò rówó san. Ẹ jọ̀ọ́, ẹ kò lè fi mí lẹ̀. Kí ni mo ṣe fún yín? Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rèé. Happy Mother's Day, thank you. Mi ò lọ Amaka Award o. Mo wà ní ọkọ mi jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Amaka Award, ṣé ti fíìmù tí mo ṣe àbí torin tí mo kọ? Mo yẹ wà ní ṣọ́ọ̀bù mi lánàá tí mo tà yẹn, tí mo pa owó. Ẹ fẹ́ kí n máa gbé fake life bí Ṣẹpẹtẹrì Gistlover? Mi ń gbé fake life, mi ń gbé fake life. Èmi Amaka Award àná yẹn báyìí, sales dẹ̀ wà, sales wà lánàá. Iye tí mo ra pa lánàá yẹn, bí n bá lọ nà tè sámaka Award, kò lè lọ. Ṣọ́ńtà ṣé ṣáwọ́ọ̀dù àwọn tó ń taṣọ ni? Ṣáwọ́ọ̀dù àwọn tó ń taṣọ l'Amaka Award? Mi ò kọrin, mi ò lùlù, mi ò dẹ̀ lómele. Kí mo fẹ́ wá lọ Amaka Award? Mi lùlù, mi lómele, mi ò dẹ̀ gbé fake life, mi ì pààrọ̀ bàbá ìdí fùrọ̀. Kí mo fẹ́ wá lọ bẹ̀? Ẹ mọ̀ pé máa ya gèlè ni, ẹ máa mọ̀ pé máa ya gèlè ni. Best cousin ni o. Èpè gidi, èpè rabandẹ rabandẹ, olórí burúkú, olórí gbígbẹ, ó dàbí igi ìṣáná aṣièrè. Ó wá ń kẹ̀tíkẹ̀fọ́ kólò. Ó ti lọ gbasi fún mi láti jẹta. Ó rò pé tí n bá gbasi fóun lánàá. Òpònú ọ̀lẹ olè, òpònú ayírádà olè ọmọ.
Olòṣì, ogún ẹ ti wọ mi, ogún ẹ ti wọ mi. Olóṣì, ó rí rìnṣìnrìnṣìn bí àtọ̀ọ́lé àjàgà níjàngàn kékeré oko ìdérí etí ẹ pọ̀. Ó rò pé àná yẹn bí mo ṣe bo sí fóun, ó rò pé wọ́n máa ra pt. Olòṣì, má lọ wáṣẹ́ ṣe, ọ̀lẹ. Ọmọ tí ò bá ti lè ṣiṣẹ́ tẹ́lẹ̀ náà, gbogbo ara ló ti kó bó kó bó tẹ̀yìn etí tẹ̀yìn etí, orí wá rí ko, orí dàbí orí kóńsílò. Lòṣì, ọmọ wèrè wèrè, olè, ara rí hágahàga bí igi ẹlẹ́gùn. Ṣe èrè ọmọ máa fọ menstruation sínú pepper soup fáwọn èèyàn. Fún gbogbo àwọn olóṣèlú tó jẹ pepper soup, ó mú kárí àwọn ò bàjá wọn yẹn òkúkú mọ àwọn àtẹnu àwọn ìyàwó ilé wọn tó yẹ kán fún lówó kó kán ṣe, àwọn náà lọ ń ṣàtẹnu. Igi ṣékéré ló ń kọrin ò ló ń kọrin. Olóṣì, gbogbo orí òjò báyìí lọ bẹ́ẹ̀ là máa fò. Olóṣì ló ní ẹ má jẹ pepper soup ń bẹ̀. Àṣẹ menstruation ló fi ń ta pepper soup. Gbogbo ẹ̀rùn gbòòlà àṣàrí ọ̀nkù wa kan báyìí tí yẹn ń pariwo egungun náà kó sí o. Ara ò fún wọn, kì í ṣe egungun nìkan mi, menstruation ni. Ọmọ àlè ọlẹ́ a máa pariwo òun pọ́ọ̀ṣì ẹ máa tó máa láwọn pọ́ọ̀ṣì ọlẹ́ ni tí ò lè ṣiṣẹ́ inú oòrùn, kò lè ọ̀zù. Ọlẹ́ ọlẹ́ lóṣì ní ẹ pure envy kọ́. Olórí burúkú ẹ ńgbà tá a ṣí eré Ṣẹpẹtẹrì, ta ló rí fídíò tí Ṣẹpẹtẹrì Gistlover ṣe fún mi tó attack business mi? Ta ló rí? Ta ló rí business? Ta ló rí fídíò tí Gistlover ṣe? Ta ló rí fídíò yẹn? Abuké ló bá post ẹ níjẹta. Abuké ò fẹ́ kí n wá fún un lánàá. Ta ló rí fídíò yẹn náà? No, let's be sincere, who saw that video? Ta ló rí fídíò yẹn? Àwọn attack business mi gan níjẹta. You saw it, God bless you. Streaming live, you saw it, God bless you. Wọ́n fún yẹ ẹ̀jẹ̀ lánàá, you saw, God bless you. Gbogbo yín rí ṣe rí. Àwa dẹ̀ ti mọ̀ tipẹ́ pé menstruation ló ń dà sí pepper soup. Àwa mọ̀. Òun ló yẹ pé gbogbo àwọn olóṣèlú tó gbabẹ̀ kọjá kárí àwọn wọ mi ni. Ó wọ mi bíi Titanic, after 300 years iná tó rí yọ. Ẹ̀yin olóṣèlú tẹ́ ló jẹ́ pepper soup, ẹ jẹ́ dúró dé after 3 years kẹ́ tó gbégbá bò. Òun rèé, ó tiẹ̀ tún bá ń polówó ọjà. Ṣẹpẹtẹrì ó fi lára bá ń polówó ọjà. You saw it, God bless you. Ẹ bẹ́ẹ̀ rí, ẹ bẹ́ẹ̀ rí olórí burúkú. You see Ayọ̀ on Instagram, God bless you. Ó wá ń play victim lánàá. Oh, why are you attacking her business? It's because she went to kinikan kinikan, that is why you are attacking her. Olórí burúkú ẹ̀ bóyá lọ fọwọ́ kékeré gba ńlá nìyẹn nígbà tó ń ṣe murder I'm the murder tó lórí burúkú. Ó ti gba cocaine yòó, kò mọ̀ pé yà ló bá dé. Kéèyàn kọ̀ jẹran ọ̀yà, kéèyàn jẹran ọ̀yà. Olòṣì, aṣọ gbèsè, olóbò gbèsè, elétè gbèsè, olórí kọ́ńsílò, ọba báńdì fùrọ̀ lárí kò sógo. Ẹ má rẹ́rìn mọ́. Ẹ kalẹ̀, Miss Kemity, ẹ kalẹ̀, ẹ má rẹ́rìn. Ó dọ̀la, ó dọ̀la. Ẹ rí game tó ń gbá. What if tẹ́ ẹ bá rí fídíò yẹn níjẹta tí mo wá ṣe show lánàá? Àwọn ọmọ tó ń ṣe justice for Angel, the same game tó gbá níjẹta yẹn ló gbá fún wọn. Ṣẹ́ni tó yẹ pé mo jẹ́ kó pẹ́ kí n tó fún jẹ, ọjọ́ tí n bá máa fún jẹ ẹ̀ ní rántí pé ó ṣèkan fún mi níjẹta. Ó dẹ̀ ti gèsè tiẹ̀, ó ti rò wípé wọ́n máa ra pìtì fóun lánàá, wọ́n á lè sọ pé ibi tó ń lọ, ó mọ̀ pé ibi tó ń lọ ló ṣe ṣe níjẹta yẹn, pé tí n bá dá òun lóhùn lánàá, á lè fi ra pìtì. Kó mọ̀ pé èmi Maradona fúnra mi, mo gbá sí fún ìyá ẹ̀. Ìyá ẹ̀ ti ṣe kọlọ́fà madness pa. Mo gbá fún, mo gbá fún dáadáa. Wèrè ò lè sùn. Ó fi kanra mọ́ kété, òun náà gbá fún kété. Lórí burúkú, ọmọ olè ọ̀lẹ, ó dàbí àǹgà yìbò, ó ra máa yé ni. Olóṣì òsì ní top 1,000, òfo ló mú bọ̀. Wọn ò rówó ṣe nǹkan kan mọ́. Ó tún ránṣọ, aṣọ pásítọ̀ Ajídára ló lọ rán. Òun ló lọ sọ fún èèyàn kan pé ó wọṣọ Ajídára. Ìyẹn ń launch movie, ó ló wọṣọ Ajídára. Wọ́n bá ti wá sọ pé ó bá àyàn kọjá, a máa sáré kiri social media validation.
Tó fake dé Ṣẹpẹtẹrì, olórí gbígbẹ, orí ẹgbẹ tògótògó, orí ẹgbẹ pẹ̀lú kádàrà, orí ó gbẹ dànù. Ẹ wo cheap game yẹn, ẹ wo nǹkan tó ṣe. Téèyàn bá ṣẹ́ni, tẹ́ bá ti rí anybody tó bá ní nǹkan oríire ṣe, tó bá lọ wá ìjà, tó wá ẹni tó fẹ́ ra pity fowó, ẹni tó ti ń ṣèkà tipẹ́ ni. Ṣẹpẹtẹrì ò tí ì jí sáyé, ó rò pé àwọn nǹkan táwọn ti ṣe sẹ́yìn, táwọn èèyàn fall blindly, kò mọ̀ pé bèbí ti ṣẹ́jú. Tẹ́ bá rí anybody tó gbé nǹkan oríire síwájú ọ, tó fẹ́ lọ bì kan, pé ó fẹ́ lọ bì kan o, ó wá lọ wá ìjà, ó fẹ́ kán wá attack kán lè ra pity. Ó yẹ yín, irú ẹ̀dá bẹ́ẹ̀, olórí burúkú, òpùrọ̀ ni, kò lógo. Ó wá breaking news, ó ò dẹ̀ lè rí breaking news kankan, ó ò lè rí. You cry for Ṣẹpẹtẹrì yesterday. Ó ò lè rí, ó máa máa jẹ̀yàkúnyà ń bí ni. Wọn nǹkan ó mọ ètò àṣírí ẹ lé ní cheaply. Ó ṣe jẹ́gbà tó o dákẹ́ nọ́bẹ̀ sí ní máriwo kábíyèsí sẹ́ni. Wọn ò ṣe mú kábíyèsí sí case yẹn láti bẹ̀rẹ̀. Ó ṣe jẹ́gbà tó o dákẹ́, ńgbà tó o dákẹ́ yẹn, ṣe kí ló lọ ṣe? Látìgbà táwọn èèyàn ò kó Gistlover jẹ mọ́, kí ló dé tẹ̀ ṣe pààrọ̀ rọba báńdì fùrọ̀ mọ́? Ẹ rówó bitcoin, bèbí ti ṣẹ́jú. Ó máa wáṣẹ́ ṣe Yasin, ó máa sórí wàá ṣiṣẹ́ ìwà tẹsábọ́ọ̀dù ẹsábọ́ọ̀dù pẹ̀lẹ́. Starboy, èèyàn mi, ọmọ ní ẹ, ò ní kúkú òjijì, ò ní kú tọmọtọmọ, ọmọ ní ẹ. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀ analyse Ẹsábọ́ọ̀dù. Ẹ kí ló kọ brọ́dà mi iná? Kí ló kọ brọ́dà mi yìí o? Frank Balo. Ẹ má worry, mo ń bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ yanjú Ṣẹpẹtẹ́rì náà àtàwọn Nigerian police. Ẹ ZZ 0021 Ṣẹpẹtẹ́rì máa ní Ṣẹpẹtẹ́rì ló rest in poverty lórí burúkú, ti jẹ gbèsè, ebi ti pa wèrè àti ẹ̀gbúrú ẹ̀ lánàá, ó ti parẹ́ máyé, ọ̀pá kan jálajàla. Lọ wá ṣẹ́ṣe, gbogbo wa ìjọ máa ṣiṣẹ́ ni. Ọlọ́pàá, ẹ má mú mi, mo bẹ̀ yín ni o. Tí n bá ṣẹ̀yìn, ẹ foríjì, èmi ò ní í ṣẹ̀yìn láyéláyé. Mo dẹ̀ ń bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má fọlọ́pàá mú mi o, ẹ má gbé mi lọ kóòtù o, ẹ ṣàánú ajé o. Èmi ò lọ kóòtù mọ́, bàtà mi ti já síbẹ̀, mi ò dẹ̀ lọ mọ́, mi ì lọ station mọ́, bàtà mi ti já sẹ́nu ọ̀nà police station. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá tún rókó mi inú òbò yín, ẹ gé mọ́. Bye bye. Ẹ̀yin ọlọ́pàá, Ọlọ́run á bá mi fún yín ṣe, Ọlọ́run á gbọ́wọ́ yín sókè, Ọlọ́run á ṣe dáadáa fún Nigerian police. Ṣùgbọ́n èmi o, mo ti fi style kúrò náà customer yín, mi ò dẹ̀ ṣe mọ́. Bíbélì mi, mo ti di born again. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa gba Jésù o. Nigerian police, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa gba ànábì o. Mi wà, mo ti gba Jésù, mi ò ṣe mọ́, mi ò ṣe gbọ̀ngbọ̀n mọ́. Bẹ́ẹ̀ ń wò mí, mi ò fa wa, mi kún ṣe gbọ̀ngbọ̀n náà tẹ́lẹ̀, mo ń defend mi àti mo rí pé ẹ̀ defend mi lọ́dẹ̀ náà fẹ́ wálé wá pa mí, wọ́n fẹ́ lọ jù mí sómi. Mo dẹ̀ rí pé ẹ ràn mí lọ́wọ́, wọ́n má bàa dẹ̀ pa mí, mo ṣe mógun sẹ́nu. Irú ogun yẹn sì kọ́ ẹ lè gbà yẹn lẹ́nu mi. Ẹ ṣàjẹ́ máa kú sí. Ẹ jẹ́ máa kú sí mi. Àbẹ́yìn gan ò gbádùn kú sí mi, ẹ máa gbádùn kú sí mi. Guys, màá rí yín lọ́la. Ẹ má já o, ẹ̀yin èèyàn, ẹ má lọ police station. Mo sọ fábùkẹ́, má lọ station, má lọ kóòtù. Ṣé mo sọ àbí mi sọ? Ẹ má parọ́. Ṣé mo sọ pé kó má fowó lọ sí kó má lọ ṣe petition mọ́? Ṣé mo sọ àbí mi sọ? Ṣé mo sọ àbí mi sọ? Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ rèé. Ẹ má já o, ẹ má farun òbò yín tú o, ẹ má farun òbò yín tú o. Ṣẹpẹtẹrì oní pepper soup menstruation, ọkọ̀ ò balẹ̀ o, orí òjú báyìí lọ mọ́. Ah, ilé ayé yìí, Olúwa o, irun ló set yìí. Ẹni tó sọ fún wa pé pálí ẹja, òun náà wá padà wọ pálí ẹja, orí ò wá jù báyìí lọ. Ó wá rí igi ọmí, ó dàbí kinní tán fi ń tẹ́lẹ̀ ẹ̀bọ, ó dàbí àkísà menstruation tán ti ń lò fọjọ́ tó tán ti fọ̀fọ̀fọ̀, wèrè ti rí jálá wọ́tà, ó dàbí ekòló tán kun powder fún. Bèbí ti ṣẹ́jú.
Bèbí ti ṣẹ́jú. No be say she put blood inside menstruation, inside pepper soup. She put menstruation blood, no be ordinary blood. Menstruation blood. Ẹ má worry, short video tiẹ̀ náà ń bọ̀. She put menstruation period, menstruation blood, she put am for pepper soup. Ẹ ó wá gbẹ tán láyé mi. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Kí ló mi dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ láyé mi? Kéèyàn dẹ̀ gbé ayé ẹ̀ lẹ̀ nítorí ọ̀lẹ olè, torí pé o lè ṣiṣẹ́ ṣẹpẹtẹrì, o dẹ̀ gbé ayé ẹ̀ lẹ̀ báyìí. Ṣẹpẹtẹrì, elétè gbèsè, olóbò gbèsè, orílarí kò sí glory, tiẹ̀ ta, ayé ẹ̀ bàjẹ́. Ah, kéèyàn náwó, mọ́tò òrà, ilé òrà, àfi kẹ́ ẹ máa kiri, kẹ́ ẹ máa kiri gbogbo ibi tí wọ́n ti máa rányàn lẹ́wọ̀n. Ó dẹ̀ dákẹ́ lọ. Ńgbà tó ti dákẹ́, mo ti níyà ṣẹpẹtẹ́rì tí fẹ̀yìn rìn lọ́mọ yìí ń padà bọ̀. Ńgbà tó ti dákẹ́, ó dákẹ́ báyìí for like 4 days, mo kàn rí tó ń ron tó mọ́ ọba ọlọ́ba, wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ ọba, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag. Ah, ah, ṣẹpẹtẹ́rì, ìwórí ìwó ṣe. Ah, ṣẹpẹtẹ́rì, gbogbo ẹ̀dá bíi ṣẹpẹtẹ́rì nínú ayé mi àti ẹ̀yin olólùfẹ́ mi, ilẹ̀ alanu lójijì á gbé wọn mì pẹ̀lú gbogbo nǹkan tó ń dùn wọ́n nínú. Ìbùkún ni fún yín o, ẹ̀yin olólùfẹ́ mi. Ajé àfilẹ̀ yín ṣe bùgbé, ajé àwa yín rí, ẹ̀ rájé jẹun. Gbogbo ẹ̀yin Nigerian police tó dáa, ẹ̀ rájé jẹun o, ẹ̀ ní ríjà ògún o, àṣetá ìbọn ò ní mú yín o, ojú ò ní tì yín o, á dà fún yín o, ẹ ṣé o. Ẹ donation náà ni